Ó jẹ́ àpéjọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn àti ọ̀tọ̀kùlú ìlú láwùjọ, àwọn ládéládé àti àwọn ọmọ bíbí ìlú Ìtorí tí wọ́n péjú pésẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2024 láti ṣe àjọyọ̀ pẹ̀lú Ọba Olú ti ìlú Ìtorí, Ọba Abdulfatai Akorede Àkámọ́, bí ó ṣe pé ọdún 64. Lára àwọn èèkàn èèkàn láwùjọ tó wà níbi ayẹyẹ ọ̀hún náà la ti rí Ibùsọ̀ Ajé ti ìlú Ẹ̀gbá tí ó tún jẹ́ Gbégbá Ajé Aláṣẹ ti ìlú Ìtorí, Olóyè arábìnrin Florence Mojísọ́lá Òní-Quadri. Gbégbá Ajé ti ìlú Ìtorí náà ni ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn aláṣà níbi tí wọ́n ti wá fi eré, orin àti ijó dá àwọn èèyàn lárayá, bẹ́ẹ̀ sì ni wọ́n gbé àṣà ti ìlú Ẹ̀gbá ga lárugẹ níbi ètò náà.
Ẹ̀yin kábíyèsí tí ń bẹ ń kalẹ̀ pátápátá, ẹjọ́ ojú mi ṣe òní ṣèbà. Ìfẹ́ ni ká máa lò ó, ìfẹ́ ni ká máa lò ó.
Olùdásílẹ̀ iléeṣẹ́ Olùdíyàn Electronics ọ̀hún, Olóyè arábìnrin Mojísọ́lá Òní-Quadri, ni ó kan sáárá fún ọba aládé náà, ìyún Olú ti ìlú Ìtorí, níbi tí ó sì ti kan sáárá fún bí ó ṣe ń fi ọgbọ́n àti òye láti fi tukọ̀ ìlú Ìtorí.
Ọba Àkámọ́ jẹ́ ẹnìkan tó kó gbogbo èèyàn mọ́ra. Ó lè jọmọdé, àgbàlagbà, wọn ò ka ìlú tàbí ìran téèyàn ti wá sí. Ìyẹn jẹ́ kí ìfẹ́ gbilẹ̀ ládùúgbò wọn.
Ẹni tí ó jẹ́ ọlọ́jọ́ìbí ọ̀hún, Ọba Abdulfatai Akorede Àkámọ́, nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá bá ṣe ayẹyẹ ọ̀hún ni ó ṣe ìlérí mímú ìdàgbàsókè tó tún gbòòrìn sí dé bá ìlú Ìtorí. Lẹ́yìn náà ni àwọn ọ̀tọ̀kùlú ìlú darapọ̀ pẹ̀lú ọba aládé ọ̀hún láti gé àkàrà òyìnbó.
Jàǹbálọ.